All you need to know about Sheikh Aboto. All you need to know about Sheikh Aboto. All you need to know about Sheikh Aboto.
Àti orí Facebook lẹ́nu yẹn ti rí message yẹn nípa àwọn àfáà wa, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. So mo wá fẹ́ confirm pé síbẹ̀ ni àfáà tí wọ́n ń pè ní Ànàbàwíyà, àfáà oníyàwó mẹ́ta, wọn ló gbé message yẹn. So message yẹn lọ báyìí pé Alfa Aboto left 17 children, sí lóòótọ́ ni?
Bẹ́ẹ̀.
Okay, wife, wọ́n wá ní 13,500 in bank account, no house.
Bẹ́ẹ̀.
Okay, no house, síbẹ̀ ni?
Àfọ̀ kọ́lé nkọ́lé.
Allahu akbar, Allahu akbar.
Nkọ́lé, ilé kéwù ni wọ́n kọ́ àti ilé ìwé. Ilé kéwù ni wọ́n kọ́ àti ilé ìwé. Àfọ̀ kọ́lé.
La ilaha illallah Muhammad rasulullah.
Ilé kéwù ni wọ́n kọ́ àti ilé ìwé. Àfọ̀ kówó jọ, wọn ò kówó jọ.
Allahu akbar.
Wọn ò sì wáyé.
Allahu akbar.
Wọn ò wáyé. Jọ́tọ̀lọ́ bá ní ó dùn, wọ́n gbà bẹ́ẹ̀. Jọ́tọ̀lọ́ bá ní kó kà, wọ́n gbà bẹ́ẹ̀.
Allahu akbar.
Mo ti báwọn náà ṣe ní Ọlọ́run wa mọ iye àwọn èèyàn tó yẹ pé wọ́n ń ṣàánú.
Allahu akbar.
Kò sígbà tá a wà pẹ̀lú wọn tí àwọn èèyàn bá sọ pé àwọn ní ìdènà lọ́wọ́ wọn tó ní send account number rẹ̀. Ẹnu jáde lọ́wọ́ wọn náà wọ́n tún send ẹ̀ sáwọn tó.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Torí pé ńgbà tẹ́mi gbọ́rọ̀ yẹn pé wò ní ju 13,500 lọ lákàntì, mo wò pé ah, no, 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 báwo ló ti fẹ́ rí bẹ́ẹ̀ tí wọ́n yẹn nílé kéwú méjì, wọ́n nílé kéwú kan, wọ́n ní skul kan ní Nàìjíríà. Ah, so mo dẹ̀ wò pé àwọn ọmọlé kéwú wọ́n máa sanwó, so báwo yẹn ti sanwó?
Kẹ́rí kódà ilé kéwú wọn gan, ilé kéwú títọ́lọ̀ ní fíṣàbí láàyè.
Àwọn ọmọlé kéwú ò sanwó ni.
Kódà nítorí gan àti àwọn nǹkan ń ṣe, àwọn nǹkan sọ́kà ẹ yóò kún sọ́lé tí wọ́n ní àlùmájìlí madrasa. Kí ló fà ní pé àfáà òun ò ní ẹnì kankan lára.
Èé.
Òun ò ní ẹnì kankan lára.
Ẹni tó bá rí kó san, ẹni tí ò bá rí kó má Ẹni tó bá wù kó san.
san. Bẹ́ẹ̀ ni skul náà.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu yarhamu. Ok, ọ̀rọ̀ tá a jọ sọ yìí, ọ̀rọ̀ tó dáa nípa àfààní tó sì jẹ́ pé the first time tèmi ò gbọ́ ni, so ni mo fi pè yín. So mo ń dẹ̀ ń record bá a ṣe ń sọ náà, mo ń gbọ́ yín.
Ṣé wá rí ìtí àwọn oníyàwó mẹ́ta sọ òun?
Náà.
So ẹnìkan kọ́kọ́ ló ràn o.
Ok.
Kò sẹ́ni ẹnìkan kọ́kọ́ ló ràn.
Ok.
Ẹnìkan kọ́kọ́ ló ràn.
Títúmọ̀ sí pé.
Kan wọn rán nínú fámílì àwọn àfa, ẹnìkan kan ò sì rán nínú àwọn ọmọ kéwú, ẹnìkan kan ò sì rán nínú àdàbíyà.
Ok, àfa kan náà.
Òun ṣe ń ṣe títọ́ Ọlọ́run nù.
Allahu akbar. Allahu
akbar. Ṣe ní títọ́ Ọlọ́run pé èèyàn tó fi gbogbo ayé rẹ̀ sí tọ́lọ́run báyìí. Tó fi gbogbo ayé rẹ̀ sí tàwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Allahu akbar.
Ṣe pé Ọlọ́run ló mọ iye àwọn àfáà míì tí wọn ò tó àfáà wa ìtòrí pé wọ́n kó dúkìá jọ, wọ́n kó nǹkan jọ, wọn ò tẹ̀ ráyè pé àwọn ń ṣe tọ́lọ́run rárá.
Allahu
Wọ́n sì lé ayé nílé tí ó kọjá ààlà.
Allahu akbar. Allahu akbar. So ọ̀rọ̀ tí àwa jọ ń sọ nísìnyìí, mo rí ìkọ́dù ẹ̀ kalẹ̀. So sí kí ẹ fi yọ̀ǹda sí kí n ṣe rẹ̀ lérí Facebook káwọn yẹn tó fi gbọ́ nípa dáadáa táfà àgbáyé ṣe. Torí pé ó yè mí gan náà lẹ́nu the first time tí gbọ́ rí.
Bó ṣe rí nù.
Allah.
Bó ṣe rí nù.
So ẹ fara mọ́ kí n ṣe rẹ̀ bí.
Kò sí kankan.
Allahu akbar. Allahu akbar.
Àfọ òkú dúkìá jọ rárá. Wọn ò wá ayé wọn kó àwọn ò sì lé ńlẹkùlé. Ìjọ tọ́lọ́ bá ní ó wá wá náà nù. Ìjọ tọ́lọ́ bá ní òsì kò sí náà nù. Ọlọ́run ló mọ iye ìgbà tó ṣe pé alọ́ àti tó ṣe pé àwa gangan ni à ń fi owó àfáà gangan ni wọ́n ń fi owó rọpò sí mọ́tò àlọ́ àtàbọ̀.
Allahu akbar. Allahu akbar.
Kò níye. Àfi bíìlì èèyàn pé a fẹ́ pè ń wá sí ẹ mọ́ mú iye báyìí wá ká tó kó nílé. Rárá o. Rárá o.
Rárá o.
Allahu
Ẹnìkan tó lè sọ pé àfa máa ń ní àwọn lára táwọn bá fẹ́ pè wọ́n fún wa sí rárá.
Allahu akbar.
Sí o.
Allahu akbar.
Sí rárá.
Allah.
Kódà tí àwọn èèyàn bá tún ń gba, táwọn èèyàn bá tún fẹ́ máa gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn lójú agbo pé àyè wá ṣe ìkọ̀nà, àfa ó tún máa ká wọn lọ́wọ́ pé ara ìmọ̀ ni wọ́n la, ìmọ̀ ni wọ́n la, ìmọ̀ ni wọ́n la, ìmọ̀ ni wọ́n la, ìmọ̀ ni wọ́n la.
Allah.
Tọ́lọ̀ láti tọ́lọ̀ láti ń ṣe.
Allahu akbar.
Ayé kọ́ láti gbẹ̀san, àfa máa ń sọ pé ayé kọ́ láti gbẹ̀san rẹ̀, ọ̀run láti gbẹ̀san rẹ̀.
Allahu akbar.
Wàláì.
Allahu akbar.
Wàláì.
Allahu akbar.
Ayé kọ́ láti gbẹ̀san rẹ̀, ọ̀run láti gbẹ̀san rẹ̀. Àfa máa ń sọ pé ayé kì í ṣe tàwọn ẹni rí, ọ̀run ní tiwọn.
Allahu akbar.
Wọ́n máa ń sọ severally, wọ́n ti ẹ̀ máa ń sọ yín dáadáa níbi wá sí.
Allahu
Ayé dá fáwọn ẹni rí, ọ̀run ní máa dá fún wọn.
Allahu akbar. Allahu yarhamu.
Gẹ́gẹ́ bí wọn.
Allahu yarhamu. Allahu yarhamu.
Wàláì.
Ọlọ́run bá fi wọ́n sí àlùjánnà jẹ́nà.
Bí wọ́n bó ṣe wá jẹ́ pé àfa wá ayé òun tí wọn ò sì lé, tí wọn ò sì dùn kankan ní tìpátì kúkú. Tó mo fẹ́ sọ fún yín ọ̀tọ̀ tẹ́fìlì pé gbogbo àwọn àfa àtẹ rí níta nísìn, gbogbo àfa àtẹ rí níta tí wọ́n ń wà ń ta, tí wọ́n ń ṣe wá sí káàkiri, láwọn ọ̀dọ́ àfa tí wọ́n ń ṣe wá sí káàkiri, àwọn tó ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ àtàwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nísìn, ní èyíkéyìí ìran tí wọ́n bá jẹ́ tí wọ́n ti kéwú, gbogbo wọn pátá níbi tí wọ́n máa ṣe pé wọ́n máa jẹ́ tó ní káàkiri, àfa pósítà àfa àlàkọ́kọ́ ẹni tí wọ́n kọ́ lẹ pósítà rẹ̀.
Naam. Allahu akbar. Allahu akbar.
Wọn ò lẹ pósítà àfa kan fún wọn sí níta gbangba ṣáájú àwọn àfa àbùtọ̀.
Allahu akbar. Allahu akbar.
Wọn tí kálukú náà wá rí ní kálukú náà wá ń kọ́ sí ká ẹ̀yà àánú máa ṣe pósítà kí yàrá ẹni tó fi lè kárí.
Allahu akbar. Allahu yarhamu.
Gẹ́gẹ́ bí báwọn.
Allahu yarhamu.
Nínú àkọ́kọ́ àfa ní ilẹ̀ wa tí ń jẹ́ ọ̀dọ́ nígbà náà tí ń jẹ́ ọ̀dọ́, ọ̀rọ̀ tó ti lé ní 30 ọdún là ń sọ yìí o, tí ń jẹ́ ọ̀dọ́ tí ó máa ṣe wá sí káàkiri níta gbangba, ẹni tọ́lọ̀ ń kọ́kọ́ rọ àwọn aláṣìírí fún àmọ́ àfa mo wò sáìdì wọn ojú wọn rárá.
Allahu
Àfáwà àbòtó wọn kì í ṣẹni tí wọ́n máa ń dictate fọlọ́wọ́ pé ṣe báyìí, ìwọ̀n ìṣe ẹni bẹ́ẹ̀ ìṣe kódà ní tó máa káwọn àmì ńlá pé àwọn bọ́ọ̀lù ti wá kó àwọn aláṣìkí tì ń yìí, kí ló dé tí bẹ́ẹ̀ mọ́ wá sọ pé alágbájá mú nǹkan báyìí wá, Àmọ́dù ṣe nǹkan báyìí, àmọ́dù ṣe nǹkan báyìí, ara o, àfẹ́sẹ̀ bẹ́ẹ̀, àfẹ́sẹ̀ bẹ́ẹ̀.
Mú iye báyìí wá, mú iye báyìí wá. Allahu akbar.
Owó kankan kò jọ àfa wa lójú lára àwọn olówó tó ìjẹ́ tálíkà lára èèyàn kò sì wá kò mú ìgbé bàbàrà fún yàn kúrò lára àfa wa lára tálíkà. Àfa kì í wo pé èèyàn lówó kún fi máa bàbàrà yàn, wọ́n sì wo pé èèyàn ò ní wọ́n fi máa yẹ̀ èèyàn.
Allahu akbar.
Tó bá ti sábà bá wo ti owó ni, gbogbo àwọn tára yé ń gbúròó níta gbangba lónìí tá ń ṣe wá àti tí wọ́n ń gun ọkọ̀ láńlá kí, tí wọ́n ń kọ́lé láńlá kí, tí wọ́n wà tán láńlá kí, kò sẹ́ni tí ò ní owó tó àfa wa.
Allahu akbar.
Kò sẹ́ni tí ò ní nǹkan àgbà tí wọ́n ń gun ọkọ̀ 50 million, 40 million, wọ́n ń kọ́lé 200 million, kò sẹ́ni tí ò ṣáájú àfa wa ni.
Allahu akbar.
Gẹ́gẹ́ tí Gbogbo tọ́lọ́run ní gbogbo gbèsè ayé wọn, tọ́lọ́run, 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 tọ́lọ́run ní gbogbo ayé wọn.
Allahu akbar. Allahu akbar.
Tọ́lọ́run ni wọ́n fi ṣe. من بداية حياته حتى انتقل إلى الرفيق الأعلى.
Allahu akbar. Allahu akbar. Allahu
So bí wọ́n ti wá jẹ́ni tí Ọlọ́run fún ní ayọ̀ kan, tí wọ́n jẹ́ni tọ́lọ́run fún ayọ̀ kan tí wọ́n kò lé ayé bẹ́ẹ̀ wá ní wọn kì í fẹ́ gbọ́ pé ara ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ wọn.
Allahu akbar.
Wọn kì í fẹ́ gbọ́ pé ara ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ wọn. So nínú àwọn ọ̀rọ̀ tí a jọ sọ kẹ́yìn, tó à ń bọ̀ láti wá sí kànjọ́ òní gẹ́gẹ́ bí báwọn àwa ya àbùtó.
Allahu akbar.
Tó wọ́n á ń sọ fún ẹnìkan nínú mọ́tò pé tọ̀, bàbá alágbájá báyìí ó lọ bá mi fún ní owó. Gẹ́gẹ́ tí báwọn wọ́n yìí ti fi owó ránṣẹ́ sí bàbá òun tẹ́lẹ̀ nígbà tán bẹ́ẹ̀ travel kó tó di pé wọ́n wá sí Ìlọrin. Wọ́n tún wá dé, owó tán fẹ́ ránṣẹ́ sí kì í tí ì di bíjọ́ 3 lọ o.
Nígbà tó wá dé sí Ìlọrin tí alábò tó wọ́n tó wá ní kẹ́nìkan lè fún àbáwọn lówó.
Allah akbar.
Ẹ̀gẹ́ ti bá wọn.
Allah akbar.
Ọlọ́rẹ púpọ̀ ni àfa wa, ọlọ́rẹ púpọ̀ ni wọn, ọlọ́rẹ púpọ̀ ni wọn, ẹni tí kò zahid zahid zahid. Kódà bá tún rí ìròyìn míì tá a lè fi qualify
Allah akbar. Zahad.
Azhadul ulama.
Zahad.
Zahad.
Allah akbar.
Azhadul ulama ad-du'at fi hadha al-'asr.
Allahu akbar. Gbogbo yìí tẹ́ ń sọ yìí torí pé ẹ̀yin lè já jánà sí wọn tó ṣe pé 24 hours ẹ wà pẹ̀lú wọn. So eléyìí tẹ ẹ gbọ́ rí, wàláhì inú mi dẹ̀ dùn gan torí pé gbogbo ayé náà tó bá ṣe pé bọ́lọ̀ ń ṣe kẹ́ wọn tó pẹ̀lú àwọn olówó bẹ́ẹ̀ ṣàlàyé yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe wọ́n kó gbogbo ẹ̀, wọ́n àwọn ń kà lónìí pé wọ́n ní wọ́n fi mọ́tò 10 sílẹ̀, wọ́n fi lé 20 lẹ̀, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní, wọ́n ṣe fílẹ̀ yìí, bẹ́ẹ̀ ṣe jẹ́ pé kò ju 13,500 wọ́n fílẹ̀ lákàntì yìí náà lọ. Bẹ́ẹ̀ náà ni gbogbo kinní yẹn náà wọ́n ṣe filẹ̀, kọ́dà bó jẹ́ bílíọ̀n, kọ́dà kí wọ́n máa jẹ́ pé ayé ń ròyìn wọn pé ní gbogbo Nàìjíríà lónìí àbí gbogbo ayé lónìí o, the richest afa àbí the richest person afa bòtó ìyẹn ṣe dálẹ̀ yìí náà wọ́n dálẹ̀. Ọlọ́run kó bá wa, ẹ̀kọ́ náà ló jẹ́ fún gbogbo wa, kọ́lọ́run bá kó dákun, kọ́lọ́run jẹ́ ká lè kẹ́kọ̀ọ́ dáadáa látara rẹ̀. So gbogbo tí èèyàn bá ní, àwọn tí ń bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ni kíyàn ṣàánú wọn. Yìí ò lè ṣe fún gbogbo èèyàn tán, àmẹ́nu wọn bá tíyàn bá ní kẹ́yàn ṣe àwọn tíyàn bá tọ́lọ̀ bá tarí sí.
Ṣe wá tún wá rí tí tún wá wà bẹ́ẹ̀ ni pé kì í ṣe pé tó súnmọ́ àfáà nìkan ni àfáà ń ṣe àánú fún o. Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí wọn ò rí àfáà rí. Tó ń pàṣẹ àfáà lórí fún pé ẹ dákun nǹkan báyìí, ìṣòro báyìí làwọn náà.
Wọn ò sì ní jẹ́sẹ̀ máa béèrè pé ìmọ̀rí báwo ló ti get number mi, báwo ni mo ti báwo mo ti fẹ́ mọ̀ pé òótọ́ ló ń sọ àbí irọ́ ló ń pa.
Send account number rẹ̀, wọ́n send account number rẹ̀, wọ́n sì send owó sí.
Allahu Akbar.
Ẹ wàláì wàláì wàláì. Ọlọ́run ló mọ àwọn èèyàn tó yẹ pé wọ́n, àwọn èèyàn tó yẹ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ, àwọn olówó tó ń ṣiṣẹ́ abẹ, àfa àwa Ọlọ́run lò tí wọ́n tọ́lọ́run fi ní kí wọ́n rí iṣẹ́ abẹ wọn ṣe.
Allahu Akbar. Allahu.
Ẹnìkan sì ń bẹ tó yẹ pé ń jọ wẹ́rẹ́ ìjọ tọ́ọ̀sì tó lọ yìí, òun àtàfà sọ̀rọ̀ pẹ̀lú pé ẹnìkan fẹ́ ṣiṣẹ́ abẹ tí bí wọ́n ṣe ṣe àánú fún òǹtọ̀hún. Wàláhì làzim. Ẹnìkan fẹ́ ṣe sọ́júrì. Táfà sì ti fi ẹni ẹlẹ́mìí balẹ̀ pé pẹ̀lú gbọ́ Ọlọ́run yóò rí sọ́júrì náà ṣe. Ẹni yóò lówó, ó wá kí bá fa pẹ̀tọ̀ ẹ dákun ẹ̀ràn mi lọ́wọ́ o, bóun ṣe rí sọ́júrì ṣe. Àfáà sì fi lẹ́mìí balẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Lẹ́mìí balẹ̀ pé pẹ̀lú gbọ́ Ọlọ́run àwọn sì ràn lọ́wọ́ fún un.
Allahu Akbar.
Abẹ náà.
Allahu Akbar. Ṣé ẹ máa fóònù nọ́mbà yẹn nìyẹn?
Ìmọ̀ fóònù nọ́mbà rẹ̀, ẹni tí ó súnmọ́ ló sọ fún mi.
Ok,
ẹni tó súnmọ́ ló sọ fún mi.
N tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ọ̀rọ̀ tá à ń sọ yìí ó wà recorded, so later a máa sọ̀rọ̀ báyìí tí máa gẹ̀ẹ́tì máa pè é later. Àbí ẹ bá mi send phone number ẹni yẹn, ẹni tí ẹni tó mẹ́rin tó fẹ́ ṣe operation yẹn, bá mi send phone number ẹni yẹn ní WhatsApp, so a máa discuss yẹn later. Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Àlékún ìkẹ́, àlékún ìgẹ̀, àlékún ìyọ́nú Ọlọ́run ọba. Kọ́lọ́run ọba kí yóò dákun kó bá wa ṣe fún wọn. Kọ́lọ́run ọba kó wá jí káwa náà lè gbé dáadáa. Kọ́lọ́run jí ká lè ṣe dáadáa láyé ká tó kú. Kọ́lọ́run kó sì wá lẹ́ni tí ó lè máa sánú.
Ẹ jẹ́ kí n tún sọ̀kan náà fún yín.
Naam.
Mo tún rántí nísìnyí.
Naam.
A lọ àti kan, ó ti tó bí ọdún 9 sísìn.
Naam.
So àwa àti yẹn a lọ sí Ẹ̀pẹ́. Nínú Rọ̀mùdánà ni a lọ lè sí wà sí lẹ́pẹ́. Ó tẹ̀sí lé lọ́dún ó ti 15 years. A lọ sí wà sí ní Ẹ̀pẹ́ ní Rọ̀mùdánà. Àwa níwà sí nírọ̀lẹ́ ní orílẹ̀. Nígbà tá a wá ń bọ̀ alátẹ̀pẹ́ ọ̀nà àjálàgbà bọ́nà ti blọ́ọ̀kù nù. Sáfìkì jí kọ́nù blọ́ọ̀kù. Àwọn ará orílẹ̀ tí wọ́n ń pè torí ọjọ́ ti fẹ́ lọ. Èmi àtàfà bọ́ọ̀lẹ́nu mọ́tò àtàrọ̀ àti mọ́ṣíìn la gbé láti àjà, ọ̀kadà la gbé láti àjà di orílẹ̀.
La ilaha illallah Rasulullah.
Àfi mọ́tò lẹ̀ pé tọ̀ dírẹ́fà àti àwọn kan nínú mọ́tò kó mọ́ gbé mọ́tò bọ̀ wá.
Allahu akbar.
Ọ̀kadà lè àtàfà gbé.
Àfọwọ́ pé wọ́n máa rí àwọn lérí ọ̀kadà pé àfàtà pè níwà sí náà lọ.
Ẹ̀fà àtàpè láti wọ́n wò pé èmi táyé mọ̀ pé wọ́n wà sí ni.
Iná ní kí wọ́n máa rí lérí ọ̀kadà. Mo ò sì dúró pé Alex Chris ṣe bí ó dọ̀pù ló mú kékeré ṣe pé bóyá àfẹ́ wá. Allahu akbar.
Rárá o, ọ̀kadà gbé látàjà fi mọ́tò lẹ̀. Pétọ̀ ìgbà táwọn dẹ́fà bá tó kù nù ó dọ̀rùn tráfíkì wọ́n máa bá wa.
Allahu akbar. Allahu akbar.
Allahu yarhamu.
Níbi ìráyé sá wọn àti ìdó ti tọ́lọ́run lórí tọ́lọ́run, ìgbìyànjú ikhlas pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run.
Allahu akbar, Allahu akbar, Allahu yarhamu wa yudkhiluhu fasiha jannati. Allahu akbar. Mo dúpẹ́ fún yín gan, jazakumullahu khaira. So màá gbìyànjú bá sì máa nà sára rẹ̀ táwọn yẹn náà tó fi kẹ́kọ̀ọ́ níbẹ̀, torí ẹ̀kọ́ ńlá ni. Láyé ẹ̀kọ́ ńlá ni, ẹ̀kọ́ ńlá ni.
Ẹ̀kọ́ ńlá.
So gbogbo tí a bá ń dì, gbogbo ẹ̀ bá ní kó fi àwọn tó bá lágbára kó ṣàánú. So kọ́lọ́n bá kó ṣàánú gbogbo wa náà. So gbogbo dáadáa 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 tí wọ́n ṣe fáwọn èèyàn nísìn, ọkàlùkù máa ṣàdúrà fún wọn. Kọ́dẹ̀ lómi kó ṣàdúrà fún wọn kó tó rántí pé wọ́n ṣàdúrà fáwọn òbí rẹ̀, torí yóò wo tí wọ́n yóò wo tí wọ́n gbé sínú ìgbésí ayé wọn pé ha, níjọ́ tí nǹkan bá yóò bá ṣẹlẹ̀ sí òun, àfa lọ́lọ́run ló fi ṣàánú wọn. So Ọlọ́run kó bá wa tẹ̀ wọn.
Kò wá sí tó lè ṣèyàn, kò sí tó lè gbé síyàn ní ìṣòro. Nítàfó sọ ni pé tọ̀, àdúrà báyìí máa lè ṣe, àdúrà báyìí máa lè ṣe, àdúrà báyìí máa lè ṣe.
Kò sí pé bóyá wa pé wọ́n máa ń jó eré pẹ́pẹ́yẹ.
Rárá o, rárá o.
Ẹ̀sìn aláǹgbá. Allahu Allahu akbar.
Àfẹ́jọ́ nǹkan. Àfẹ́jọ́ nǹkan. Èyí tó pọ̀ jù náà àdúrà táfà wa máa ń fún yàn, òun náà ni Ayatul Kursi yìí àti Suratul Fatiha àti Ya Hayyu Ya Qayyum.
Allahu akbar.
Ayatul Kursi, Suratul Fatiha, Ya Hayyu Ya Qayyum.
Wọ́n mọ ìyẹn látara bàbá alájà àgbà náà. Allahu akbar.
Bẹ́ẹ̀ni, àti istighfar.
Allahu akbar. Ọlọ́run kó tó bá wa sàlékún ìkẹ́ àtàlékún gẹ̀ẹ́rẹ́ fún wa.
Àmín.
Mo dúpẹ́ fún ìgbà. Jazakumullahu khairan. Jazakumullahu khairan.
Àmín.
Jazakumullahu khairan. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.